Adébíàtìndé, Duchess of Paris, ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣẹlẹ̀ ayé kù kí wọ́n wá bá ní ṣe. Òdúdú wọn ò wúlẹ̀ dú, òkùnkùn wọn ò wúlẹ̀ kùn. Jálágbà láwọ̀ àgbàlá, adífá fún atẹ́nilára awo òkun, Abù fún atẹ́nilára awo ọ̀sà, adífá fún atẹ́nilára tí ń ṣàwọ̀ àtàn omi. Ẹbọ làwọ̀ ni wọ́n rú, ẹbọ làwọ̀ ni wọ́n ṣe. Wọ́n sì gbẹbọ wọ́n rúbọ, wọ́n gbérù wọ́n tèrú, wọ́n yà wá wọ́n Ifá. Ifá yẹn Elédùmarè ọba Ọlọ́run. Atẹ́nilára láwo òkun là ń pajé, atẹ́nilára láwo ọ̀sà là ń paya, atẹ́nilára láwo àtàn omi là ń pọmọ tuntun jòjòló. Orí mi àpérè, àyà mi àfòbì kan, Ọ̀rúnmìlà rígi á lọ. Ifá má jẹ́ kátẹ́nilára ó tẹ́ mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Àní tẹ́ o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we live an exemplary life, a life of glory, a life filled with success. We achieve success, we achieve glory. We achieve great recognition, positive recognition wherever we go to. Àtẹ̀mí àtẹ̀yìn, àtẹnilára kò ní tẹ́ wa, àní tẹ́ o. Ohun iyì, ibi iyì, òun lá máa lọ, ohun iyì lá máa ṣe, ẹni iyì lá máa jẹ́, ẹni ògo, ẹni ìdùnnú, ire gbogbo yóò jẹ́ títí tiwa. Gbogbo ohun tó ń gbélé ayé ṣe, ọkọ ni, aya ni, ajé ni, owó ni, ọmọ ni, gbogbo ohun tó ń gbélé ayé ṣe pátápátá, òun lá bá wọn ṣe láìkù kan. Tíre yẹn tó bá wá tẹ̀ wá lọ́wọ́ kò ní gbọ̀n sọnù o. Á jẹ́ àjẹmọ́nú wa pẹ́pẹ́pẹ́, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o! Adébíàtìndé,